Oríta tán ní wá rèé, àgbọn rèé. Ẹlẹ́dàá mi, má gbàbọ̀dé o. Ẹlẹ́dàá mi, gbogbo ohun burúkú pátápátá tó ń tẹ̀lé mi, tó yíká ilé ayé mi, ẹlẹ́dàá mi, bá mi fọ gbogbo ẹ̀ mọ́ o. Má gbàbọ̀dé o. Ọ̀nà tí omi bá wọnú àgbọn, kò sí ẹ̀dá kankan tó mọ̀. Ẹlẹ́dàá mi jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́, má gbàbọ̀dé o, má gbàbọ̀dé.
Ọ̀dọ̀ woman yẹn ni mo wà báyìí o. Nǹkan tá a jọ sọ, ó tún ti yí padà, ó tún ní owó wa tún ti gbé pẹ́ẹ́lí sí o. Ó tún ní a máa fi 20,000 kún náà ni. Ṣé wàá mọ ìdí tí mo tẹ̀ ṣe wá síta láti wá pè ẹ́ ni wípé bóyá tí wọ́n bá tẹ̀ tún pè wọ́n gẹ́gẹ́ bí ọkùnrin tó bá wọn sọ̀rọ̀, wọ́n á tún lè bá wa dín owó yẹn kù. No now, bóyá tí wọ́n bá bá mi pè wọ́n, ẹ̀ wọ́n á lè fi ọ̀kọ́ tó ń bè mí sọ pé ₦20,000 ni. Okay, ẹ àsọ̀rọ̀ tá a bá ti délé. All right, take care. Bye. I love you.
Tọ́pẹ́ àbí Tọ́pẹ́ kọ́ rèé?
Èmi náà kúkú.
Tọ́pẹ́, ojú ẹ rèé.
Ẹ àti ìfẹ́ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Báwo gbogbo ẹ̀jẹ̀ náà lè?
Àdúpẹ́,
àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó ga o. Tọ́pẹ́ o, jọ̀ọ́ má bínú o. Àbí ṣé lóòótọ́ ni mò ń gbọ́ pé ìwọ àti Gbénga ẹ jọ fẹ́ ṣe wedding?
Oh, olówó orí mi. À ń pìpì ẹ̀.
Tọ́pẹ́, ìwọ fi ẹnu ẹ sọ wípé Gbénga olówó orí mi.
Ah, olówó orí mi ni, of course.
Ah, hey, ẹ̀yin obìnrin, ó mà wá lágbára díẹ̀ o.
Ẹ jọ, kí lẹ rí o?
Ó dẹ̀ ní kí ni mo rí, má bínú jọ, ṣe àbí ó ti gbàgbé wípé mo wà ń bẹ̀ nígbà tó ń sọ wípé kàkà kó fẹ́ Gbénga láyé ẹ̀ ò ní wulẹ̀ lọ́kọ?
Ẹ àfi sùúrù, bọ́lá wọn bá ṣe kọ́ nìyẹn. Àtẹ̀sùn gbé Yorùbá náà lè sọ pé ibi tó rí bá dání sí.
Ó là á gbé, ó ti yé mi. Ẹ ìwé lọ́wọ́ rí ṣe ń bí.
Anyway, mo wá rí àwọn event planner wa náà ni lórí bá ṣe máa prepare fún wedding wa náà.
Ok.
Kí lẹ́yìn wá ṣe?
Àfi sùúrù o, àwa ní ká wá ra nǹkan bí ní o. Ó dà á, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá No problem.
Ẹ jẹ́ ká wọlé.
Tọ́pẹ́, Tọ́pẹ́.
Oyin oyin, ọ̀gá ó jẹ́ wa ń dán gan. Ọlọ́run tẹ̀lé pé kó wálé.
Ẹ kíyèsí.
Mo ní ìṣòro kan.
Ṣé sí bọ̀dá mi?
Mo ní di ₦5,000.
Ah, bọ̀dá mi, ẹ dẹ̀ máa káyàn láyà sókè. ₦5,000. Agbára Ọlọ́run kà.
Wà fún mi.
Bọ̀dá mi.
Ọmọ ní ẹ̀jọ̀. Oh my God. Ọlọ́run ẹ́ o ṣe jáde. Oyin oyin.
Ó ga o. Kí ló dé kẹ́gbẹ́ rẹ̀ rà? Kí ló rà?
Irọ́.
Kẹ̀lẹ́.
Ó fún mi lọ́wọ́ eléyìí.
Jálàbí àrí. Òun á rẹ̀ pé iṣẹ́ kọ́ ló fẹ́ ra nǹkan wá kọ́.
Bá mi, ó fún mi ni.
Ó bá lọ́wọ́ lẹ́yìn.
Owó àpò ni.
Ó bá lọ́wọ́ lẹ́yìn.
Ó fún mi ni.
Oye pẹ̀lẹ́, mo máa rí ẹ ṣé ò sí.
Ẹ ah, mo ní kí wọ́n bẹ̀yìn wò ni.
Àkọ́wá bẹ̀mí wò. Ojú ò lè tiẹ̀.
Àmín.
Nǹkan ò ní bàjẹ́.
Àmín sà.
Orí Yorùbá sọ pé káwí fún ni ká gbọ́, ó ní iye ọmọkùnrin. Kódà káwí fún ni ká gbà, ó ní iye ọmọ ènìyàn. Òrìlẹ̀ ayé ẹ̀ báyìí. Nígbà tá a bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbọ́, àá ìwọ náà mo ṣe wá dáa fún ẹ, á dáa fún ẹ jù báyìí lọ o.
Àmín, àmín. Dádì, ẹ wo, mo kàn ní kí n.
Màá jẹ búrẹ́dì kú.
Àbí àjẹkù.
Dádì.
Eléyìí fún bàbá mọ́tò.
Ó balance.
Ẹ̀rù balance.
Ayọ̀.
Ẹ ṣàbá mi, ẹ bá manage sá.
Lẹ́yìn ìgbà tó ti fóun tiẹ̀ náà lọ tó fún mi lélẹ́yìí, owó ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ọmú ò kì í ṣí lọ láyé obìnrin, ọlá ò ní ṣí lọ nílé ẹ̀.
Àmín.
Bó bá ti ń lù báyìí ló máa dún.
Àmín.
Gbogbo ogi télégbèdé bá fi ọwọ́ bà, gbogbo ẹ̀ ló máa dún.
Àmín, àmín.
Ṣọ̀pọ̀ olórí burúkú ẹ̀gbọ́n yìí, ṣọ̀pọ̀ kéku ẹ̀ Kò yẹ kó fún lówó. Ọ̀hún ló jẹ́. Níjọ́ tó wá bí tí mò ń gbẹ wí, kò sí tí ò sọ sí mi tán. Ẹ filẹ̀, ẹjọ́ ṣìrìn, ẹjọ́ lọ ṣègbè dànù. Kò sí tí ò sọ tán. Òun ló ń jẹ ló wá ń jẹ, òun ló jẹ. Ikú ìjẹun ẹni kó pa ni, oúnjẹ ló ń jẹ. Bẹ́ẹ̀ ni.
Ah, ah, daddy.
O lẹ́tọ̀, má sọ, má dà sí tiẹ̀ o. O lẹ́tọ̀ àti gbowó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni. O kò gbọ́dọ̀ gbà á. Kò gbọ́dọ̀ gbà á. Kò gbọ́dọ̀ wọlé lọ. Ìwọ ń gbowó lọ ẹgbẹ́ bẹ́ẹ̀ mi ò bá sọ̀rọ̀ ńjọ́ yẹn, ìjà yẹ̀ máa ní bó ṣe ní lónìí. Sáyẹ̀ máa dá bó ṣe dá lónìí. Gbà.
Daddy, 1,000 naira.
Tí o bá tẹ́ lọ́rùn go and die, ojú ò ní tiẹ̀ o.
1,000.
Nǹkan ò ní ṣe ẹ́ o.
Àmín.
Wàá máa rí ṣe, rí ṣe ò ní dúró, wàá máa rí jẹ, wàá máa rí mu. Sórí bí o ṣe ń ṣe sí mi, ìwọ ti rọ́pò òun. Àdúrà mi ni pé k'Ọlọ́run jẹ́ kí wọ́n sórí ejò ń lọ. Torí ẹ bẹ́ẹ̀ ni èkélé èkélé lé ilé òní nǹkan méjì tó ń ṣe.
Màámi.
Ó yí pẹ̀lẹ́, màá dẹ̀ tó máa rí ẹgbàá mi, ojú ò ní tiẹ̀. God bless you. You are my daughter. Good daughter. Good daughter.
Ṣọlí bọ̀bọ̀. Àwọn ọmọ yìí ti sùn ṣá. How's your health now? Ṣọlí. Ṣọlí. Jesus Christ. Ọmọ yìí ti kú ṣá. Ṣọlí. Ah, Jesus. Jesus. Mummy Ṣọlá. Ah, Ṣọlí. Ah, Jesus. Daddy Ṣọlá.
Orí lásán ló ń fọ́n. Bó dẹ̀ ṣe complain. Mi tiẹ̀ ṣe bí bóyá normal ẹ̀fọ́rí ọmọdé lásán ni. Àmọ́ gbà tí mo rí pé agbára wa ò fẹ́ ká mọ́, mo family doctor wa. Ìyẹn dẹ̀ ní okay fine, ó rán àwọn nọ́ọ̀sì ẹ̀ wá. Àwọn yẹn tí ẹ̀ dé wọ́n ti fẹ́ máa take care. Olúṣọlá ò do response to treatment. Bó ṣe fún wa lẹ̀ tó lọ nìyẹn.
Àná ó ti tó, má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe sùúrù, lágbára Ọlọ́run àní rí bànújẹ́ mọ́, ẹ pẹ̀lẹ́.
Yáàkì iná ṣe gan lágbá lọ́wọ́ Ọlọ́run a lè fi lè sọ fúnra wa. Méjì kẹ́mi.
Sir.
Ìwọ náà ṣe ló wà lọ́dún iṣẹ́ ìpara.
Okay, sir.
Ṣe o. Ẹ ṣe lọ.
Ẹ pẹ̀lẹ́, àní ríru eléyìí mọ́, lágbára Ọlọ́run ìbànújẹ́ ò ní jẹ́ títí wa mọ́, ẹ pẹ̀lẹ́.
Ìyá Táwà, ẹ ṣé gan ni. Kẹ bá mi káàkiri.
Ẹ ṣeun.
Ọ̀kan láwọn kan tí mò ń sọ ni àjò ò lè dàbí ilé, kò sí bó ṣe lè wù kọ́ ń dùn tó, ilé nílé yàn. Mo ti miss everything tó wà ní, especially ìyàwó mi. Oh, no, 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 ọmọ akátá ò lè jọmọ wa.
Ó lágara díẹ̀, ó Ìfà, báwo ni gbogbo ọ̀hún ṣá?
Oh, thank you dear, thank you dear. No, you see, ká bá jẹ́ pé ká sọ̀rọ̀ ti ìlú, kò sí nǹkan tí a lè fi ìyẹn wé. You know, everything tó wà bẹ́ẹ̀ yẹn ó létò nù. Yes, ó létò gan-an. Àdúrà náà làwọn máa gbà ká fi ran àwọn ìjọba wa lọ́wọ́.
Ẹgẹ́ tẹ̀sán wọ́n tẹ̀ ní mi tún ti dé bẹ́ẹ̀ sìn. Àwọn ìjọba tó yẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ sìn, ká gbàdúrà ni, because gbogbo àná là ń jáde là ń rí. That is the mi ìwà mọ̀ nǹkan tó fà á tá a fi lè ṣe ìlú yìí náà kò tiẹ̀ better o, kò yé mi. No, no, no. Mo ṣáà máa sọ fún ẹ.
Ọlọ́run bá kó sáwọn olórí wa nínú.
Wo ọ̀rẹ́, bá mi sáré sáré jọ ọ́fíìsì mi tí mo wà nígbà kan, ìyá alámàlà kan wà ní apá ọ̀tún báyìí níbẹ̀. Mo very sure ó possible kí àwọn yẹn wà ńbẹ̀. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ máa lọ náà tó bá ti déjọ́ wá.
Díà, irọ́ o, irọ́ o. Ìgbà tó ti pè, tó ti sọ time tó máa dé fún mi, lèmi ti ṣe favourite ẹ̀ sílẹ̀ fún ẹ o. Ilé là ń lọ báyìí. Níbo? Ọ̀dọ̀ ìyá alámàlà kí ni? Ẹ wò, ilé ní kẹ́ máa gbé wa lọ o, ọ̀nkọ̀ ọ̀kan láwọn o, ẹ má dá wọn lóhùn.
Ó ti yé mi.
Ìyàwó láti
Mo kàn fẹ́ kí ìyá yẹn ni, mo fẹ́ do my dear, mo kàn fẹ́ kí ìyá yẹn ni kọ́kàn bá mi ra ògúnfe bí.
No, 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 má lọ kí ìyá kọ̀ọ̀kan, ilé là ń lọ.
Ṣó ṣe jò, ṣó ṣe jò.
Ìwọ ṣe jòlẹ̀, ìjò lọ́gọ́ wà lé.
Ìyàwó ẹ ló ń ṣe lẹ́nu bá lọ jẹ́ nìyẹn o.
Favourite ẹ ni mo ṣe fún ẹ.
Okay.
No problem.
No problem there.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ah, sweetheart, mo miss ẹ.
I miss you, baby. I miss you. Mi ò fẹ́ sọ̀rọ̀ mi di driver ni. Ó yẹ kí n ti máa kiss ìyàwó mi lọ́dún mọ́tò. Kó má lọ ní kiss, kó má lọ lásìkò.
Doctor, mi tí rí ní any improvement lára àbúrò mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin lè rí improvement, àwa ń rí improvement nínú ẹ̀.
Doctor.
So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, máa ní kí nurse wá fún ní injections, á lè sùn dáadáa. Bọ́ ẹjọ́ tó bá ti sùn, ẹ jẹ́ kó rest, ẹ má disturb ẹ̀.
Wo, doctor ti ní táwọn bá ti fún ẹ ní injection, tó bá sùn, ó máa wà okay, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Mummy, doctor sọ pé èmi gan mi kò tiẹ̀ yé mi, ṣùgbọ́n doctor ní tó bá fún ní injection pé tó sùn, pé kí anybody má disturb ẹ, pé ó máa wà okay.
Ṣé ohun tí dókítà sọ ni? Dókítà ti wá wọ̀.
Ló bá mi wò, ṣe kò sí nọ́ọ̀sì kankan bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́, báwo ló tún ṣe ń ṣe é? Pẹ̀lẹ́, Ọlọ́run máa fún ẹ lálàáfíà lágbára Ọlọ́run. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà. Tí wọ́n gbé fún mi kò fún wọn lọ, wọ́n ní kí n lọ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Wọ́n ní tó bá ti mú, ó máa lálàáfíà lágbára Ọlọ́run.
Pẹ̀lẹ́, òyà mú ìwọ náà mú ẹ má ṣe bá ìyá jọ mú mú.
Tètè mú tó ó máa mú tọ́ ni. Tètè mú, tètè mú, kí wọ́n sì tán ló ń bọ̀ fún ẹ lábẹ́rẹ́ tó dé. Tètè mú, tètè mú, tètè mú tó tètè mú ọkọ mi. Ẹ káyì bóyá.
Ní ibi tí mo ṣáà bẹ̀ wọ́n dé, mo bẹ̀ wọ́n gan, mo jẹ́ kó mọ̀ pé mo serious. Mo dẹ̀ explain pé mi náà ti ṣe lot of business tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ believe mi, ó dẹ̀ gbà. Nígbà tí wọ́n gbà, mo lọlé. So wọ́n ní padà wá ńjọ́ kẹta pé kí n wá sign àwọn documents kankan. Nígbà tí màá fi padà dé, mi bá àwọn ọ̀gá wọn mọ́. Àwọn ọmọ wọn tí mo bá wọn ní máa ní láti drop owó kan. Ah, Wọ́n bá mi sọ pé màá ní ìdòwò tẹ́lẹ̀ náà. Bá béèrè pé èló ni owó náà, wọ́n bá ní 100,000. Báwo 100,000? Wọ́n ṣe owó tó pọ̀ lọ nínú business yìí o. Bá sáré síwájú, mo sá sẹ́yìn, mo try láti seek loan and all that, but kò work. Mi ì 100,000 yẹn, mi ì rí, kò síbi tí mi ì wá dé, mi ì rí. Mo ìtìjú àti sáré wá báyìí ni ò jẹ́ kí n ti béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀, because ìjẹ́ òun náà ló yẹ help mi lórí ọ̀rọ̀ ilé tí mo ṣẹ̀ gbowó kan lọ́wọ́ ẹ̀ tó fi bá mi sanwó ilé mi. Ìyẹn ni mi ṣe sáré wá báyìí. Ṣùgbọ́n nígbà tí mo ti sáré tán tí mi rí ni mo fi rò pé ah, àfi kí n tún wá o, Babátúndé jọ, Babátúndé, àfi kó tún gbà mí o, ₦100,000 jọ.
Bọ̀sùn, ṣe báwo? Èmi àti ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wá ń sìn, a ti máa tó ọdún mélòó kan. Kò dẹ̀ ever sí ìgbà tó dọ́dọ̀ mi fún ìrànlọ́wọ́ kan tàbí mi tí mi ṣe fún ẹ. Kódà bàtà wà ní school, ní university, and mo believe pé àjọ máa star wà ní. Tó bá níṣòro, mi rò pé wá lè tóbi pé kó wá délé mi, kó wá ní oṣù pé mi jáde nínú ilé, wá bá mi sọ̀rọ̀ ń ta. The thing tó lè mú fóònù ẹ kó pè mí pé ah ọ̀rẹ́ o, báyìí báyìí ló ṣe ń lọ o. Tó bá jẹ́ nǹkan tó alágbára mi ni, máa ṣe fún ẹ. Ìyàwó mi mú ẹ, ẹgbẹ̀lú mọ̀ ẹ́ lé mi. So kí ló tó wá attach importance mọ́ bíi pé ẹ̀wọ̀n ńlá kan tẹ́nibọ̀dì ò lè rí bí 100 million àbí nǹkan kan. No, I don't know, 100 billion nìkan ló need, just ₦100,000. Ó dùn mí o, torí mo believe pé at this stage àti kúrò lọ́rẹ́ lásán àti di ọmọ ìyá.
Má bínú, má bínú ọ̀rẹ́, nítorí àwọn èèyàn tó wà níbẹ̀.
Kò ní ìdẹ̀ náà. It's okay, it's okay. Mo kàn jẹ́ pé mi ò ṣẹ̀kú tó àlọ́ mi fáwọn kan sẹ́ni. Àná owó tó kù lọ́wọ́ mi lẹ́sìn mi rò pé ó pé 100. I should be able to raise like 70 for you. Máa fẹ́ 70,000. Tó bá di ọ̀sán ọ̀la, bá mi lọ́fíìsì. Or let's say àárọ̀ ọ̀túnla. No, màá tún raise àwọn owó kọ̀ọ̀kan fún ẹ fáwọn kan mìíràn tó bá fẹ́ ṣe so that wà lè wà okay pẹ̀lú business ẹ̀, so you get it now. So màá lè fún ẹ then. Wọn náà bẹ̀rẹ̀ láìfẹ́, Ọlọ́run àdé ṣe lọ́nà ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ò ní kùtà bọ́ mbẹ́. So nǹkan tó yẹ wá fún nìyẹn.
O ṣé ọ̀rẹ́ mi, ojú ò ní tì ọ́.
Stop that abeg, stop, what's that? Ẹgbẹ́ òṣì
O ṣé gan.
Wà á dọ̀bálẹ̀ torí ọlẹ́jọ́.
Hello, mommy. Yes, ma. Ah, ó ṣì wà ń bẹ̀ kẹ̀.
Ah, àbúrò mi Kọ́ládé, ibẹ̀ náà ló ṣì wà o. Èmi ò dẹ̀ rí yàtọ̀ kankan o, tóró ti sú mi. Tí bá ní òsú mi, irọ́ ni mo pa. Bó ṣe ìrí náà ló ṣe rí.
Oh my God. Ṣé ẹ mọ́mì ṣáà ní gbé kúrò lọ́sípítù yẹn báyìí?
Bóyá ẹ̀ náà la máa ṣe o, bóyá ká gbé kúò, ká gbé kúò bí báyìí o, ká gbé kúò bí báyìí.
Ẹ mọ̀ nǹkan, mo ṣì wá níbi tí mo wà, but èmi náà máa dé, bóyá kí n máa bọ̀ wálé. Ẹ wo ẹ̀yin, ẹ kàn fara yín balẹ̀, ẹ fọkàn balẹ̀, ṣe gbọ́, kò sí nǹkan tó máa ń ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run kankan ní ṣe. Máa dé, bóyá máa fa àwọn nǹkan tí mò ń ṣe lẹ́yìn ẹ kí n kúkú máa bọ̀.
Ẹ kò burú, o ṣe.
Kí ni gbogbo ilé ìbá? Why was she just, what's happening? Oh no. Wọ́n sọ̀rọ̀ náà ni mo nǹkan tó ń ṣe yàn báyìí wọ́n lọ. What do I do now?
Mọ́mì, báwo lẹ ṣe máa ní ẹ fẹ́ fìbínú gbé wọn kúrò níbí? Ẹ bá má fìbínú gbé wọn kúrò níbí báyìí o. And àwa là ń treat wọn every second ní health wọn improve. So kò sí point pé fìbínú gbé wọn kúrò níbí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹsẹ̀ wọn fúnra wọn náà máa fi rìn kúrò lọ́sípítà wa by God's grace.
Ìgbà tí mi bá rí yìí padà, Ẹ rí bọ́mọ ṣe rí ni, ńṣe ló dàbí ìgbà tó ń wọ́ọ̀sì sí lójoojúmọ́. Ọlọ́run má jẹ́ ń dáná odídí ọmọ ni.
Ìyàtọ̀ wà, ẹ̀yin lẹ rò pé kò sí ìyàtọ̀. Ṣé báwa la ń treat wọn? Ẹ má worry. Mọ́mì, ẹ jẹ́ rí lọ́fíìsì mi.
Kí ló tún ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, ẹ jẹ́ rí lọ́fíìsì.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, ní agbára Ọlọ́run náà fún lálàáfíà. Ẹsẹ̀ yín báyìí máa fi hàn kúrò bíbá lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ dáhùn.
Ẹ ní sùúrù.
Ah! Ọlọ́run mà ṣàánú mi kẹ.
Bẹ́ẹ̀ ni pé òun mò ń ṣe yìí, plug ló ń dà mí láàmú.
Ẹ wò, tẹ́ bá ti mọ̀ pé lè ríṣẹ́, kí n lọ wọ́kadà mi o.
Plug yẹn nù.
Ojú mi ò ṣàtọ̀ mi jẹ̀ṣà. Ah. Bí pé kọ́. Ah, no, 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 no. How are you doing? Báwo ni ṣe wà okay? Family ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Mọ́tò ẹ̀ ńkọ́?
Àmì ní omi ìgbé mọ́tò, ọ̀kadà ni mo gùn.
Ẹ̀ẹ́n. O ò gbé mọ́tò, tọ́kọ ẹ̀ ńkọ́? Oh yeah. Sorry. Pẹ̀lẹ́, bolo à ń lọ, bolo tí ń bọ̀?
Mo lọ ra oògùn fọ́mọ mi, ara ẹ̀ wà lọ́sípítọ̀.
Oh. Wà lọ́sípítù, right? Oh, sorry there. Pẹ̀lẹ́. Ó rántí ọ̀rọ̀ tá a jọ ń sọ gbẹ̀yìn gbà yẹn tí mo sọ fún ẹ pé mo like ẹ gan, as in pé mo fẹ́ fẹ́. Mo ń fàǹfààní tún sọ fún ẹ pé gbogbo time yẹn tí mò ń sọ yẹn, kì í ṣe pé mo mú ẹ ṣeré o. Mo rí lè fẹ́ fẹ́ ẹ gangan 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 ni. And gbogbo nǹkan tí Ọlọ́run dẹ̀ ṣe fún mi ń sìn, ká ní bí mo ṣe fi ìfẹ́ hàn sí ẹ yẹn, olùwọ́ náà fìfẹ́ hàn sí mi padà, àjọ wa máa jẹ gbogbo ẹ̀ ń sìn ni. Bí mọ́tò kẹrin lélẹ̀ tí mo ní, ìyàwó mi náà ní méjì, ní fẹ́sà kan náà fún eléyìí, right? Ní road yìí gangan, ní road yìí tó bá lọ straight, ìyànà kan wà by the right by, tó bá tọ́ lọ sísàlẹ̀, yeah, ilé epo kan tó ń kọ́ ní ẹ̀gbẹ́ kan báyìí, àwọn Ọlọ́run ṣe fún un. Náà mo sọ gbogbo eléyìí pé bóyá mo fi ń try láti jẹ́ kó rò bákan bọ̀, mo kàn ń jẹ́ kó mọ oore tí Ọlọ́run ti ṣe nínú ayé wa tó jẹ́ pé àbájọ máa jẹ ni. But no problem, bó ṣe wọ Ọlọ́run ló ṣe ṣọlọ mọ́ kọ́kọ́ iná máa wà òkè gan-an. Seriously, mo mọ̀ kó náà máa wà òkè gan-an, but Ọlọ́run ṣe ẹ olóhùn lọ sí.
Ẹ ọ̀nà òkè báyìí ni tábáyà síbẹ̀ yẹn, ibẹ̀ lọ́sípítù yẹn.
Oh, no problem. Ṣé mo lè fẹ́ ra ẹ̀ ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ kí mo bọ́lọ̀ ṣe ṣèyanu sí dáadáa láyé ìwọ náà, right? Bẹ́ẹ̀ni, ṣé o ní nǹkan kan fẹ́ lè ṣá?
Àfi tóun gan bá máa fún mi change mi.
Bẹ́ẹ̀ni
Bẹ́ẹ̀ni sọ̀hún jọ.
Jẹ́ ká lọ nìyẹn. Ó ga o. Ó ga. Ẹni iyì, ẹni ẹ̀yẹ ni ẹ̀. Ìyàwó mi máa ṣiṣẹ́ fún ìyàwó mi ni. Gbogbo àwọn nǹkan tí mo sọ fún ẹ kó máa enjoy ìgbà ẹ nìyẹn.
Ìwọ lọ́hùn, ta ni mo ṣẹ̀, kí lẹ́ṣẹ̀ mi? Abẹ́mi náà kọ́ yìí.
Honestly, ṣé ẹ̀rọ kúrò ni mò ń pa ni?
Àní tí ẹ bá débi tí mò ń sọ yìí, mo ṣe gbà pé mò ń sáàbù ni. Nítorí pé tí a dé ibẹ̀, oh God, tẹ́ bá rí ibà ṣe ń rùn. Ẹ wo, tí n bá lọ jẹ́ àwọn town planner tó máa ń máàkì building tí ó bá dà pẹ̀lú red paint yẹn ni, màá ní kó pa gbogbo community yẹn rẹ̀ di pim. Ó ń bí, ó ń bí. Ẹ mọ nǹkan tó ń pè ní ọ̀ṣọ́mọlẹ̀.
Gómìnà.
Gómìnà, ẹ wo ọ̀ṣọ́mọlẹ̀ sórí, wọ́n máa mú ẹ̀jẹ̀ wọn, wọ́n máa pa ẹran ẹ̀jẹ̀, wọ́n máa rọ́ sínú ìgò báyìí tàbí ke, wọ́n máa dípa fún bí oṣù 3 àbí 6. Tó bá dà sí ẹ lára, tó bá kọ́ sí ẹ lára, mọ́ṣúárì ò ní dúró níbi tó bá ń dè. Bí bẹ́ẹ̀ ṣe ń rún gangan ní mi rí bẹ́ẹ̀ láyé mi.
Ọlọ́run tẹ̀ jẹ́ kémi rí rẹ̀. Well, èmi dúpẹ́ lórí ibi tèmi wà. Ibẹ̀ yẹn, very beautiful environment. Flower ní lọ́tún lósì. Atẹ́gùn bẹ̀ báyìí ó má dàbí nǹkan tán AC ni. Tá a bá tún wá ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀, àwọn tó tún wà ní community yẹn, wọ́n máa invite wa wọlé, wọ́n máa tán AC, wọ́n máa tún fún wa lóúnjẹ, fún wa everything.
Kò ṣe ní má pè wọ̀. Ṣé o rò bí àmì mọ gbogbo orin tó ń rin gbogbo bóyá ṣe gbogbo sẹ́rẹ̀?
Whatever. Whatever.
Anyways, ṣeré àti ẹni tó gbé lọ síbi tó rùn ju mọ́ṣúárì lọ, àti ẹni tíbi tó wà pé ẹ̀, àti ẹni tó pé orí tí ló wà tó ń control traffic ọ̀dọ́ ẹ̀ bóyá pé kálukú nìyẹn. But kíní kan tí mi mọ̀ ni pé by the time tí mo bá parí, tí mo bọ́ sí labour market, màá rí àwọn tó dáfẹ́, màá bí àwọn ọmọ lálùbáríkà, màá rí iṣẹ́ gidi, mo máa gba owó gidi tó make sense, màá tọ́jú àwọn family.
Bros, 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 dúdú, kí ló ń sọ náà? Ṣé o mọ nǹkan táwa ń sọ ni? À ń sọ̀rọ̀ present, ìwọ ń sọ̀rọ̀ future. Ṣé o sì dé bẹ́ẹ̀ náà ni? O mọ distance wà láàrin ẹ̀mí.
Foresight náà pé nǹkan tẹ́mi rí ẹ̀ rí ni.
Yọ kúrò mẹ́ta.
Ilé orí tó dé nìyẹn.
Ẹ wò, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ. Ìta ń sọ dùn, ọmọ tá a ránṣẹ́ ò tí ì dé.
Ojú wọ̀ ní òsì.
Ẹ wo, noodles méjì péré lèmi rí o.
Báwo ló ṣe máa ra indomie méjì? Báwo ló ṣe fẹ́ yú àwa géńdé mẹ́rin yìí?
Ṣe fẹ́ jẹ́ ń bẹ̀ ni? Ẹ wo, tí wọ́n bá máa jẹ́ ń bẹ̀, èmi kọ́ ni màá bá yín sè o.
Oyin, my baby, now listen to me. Mo ti sọ fún ẹ pé ò ní dẹ. Now go to that kitchen, prepare that thing for us.
Ọlá wọn lẹ́jẹ̀ o.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ lọ sí oúnjẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ sí.
Lọ sí bó tó ní sè.
Oúnjẹ tí ń lọ.
Má dàgbé mọ́, má dàgbé mọ́.
Ebi ń pẹ̀lú ẹ má bínú.
Antenna lọmọ yẹn. Tó bá yí kú omi tó ti clear báyìí, ló wọ́n máa gbọ́. Àbò fẹ́ kọ́ gbé noodles wá kí iyọ̀ kúnnú ẹ̀. Wàá kọ́ máa gbọ́ pàpàpàpà iyọ̀ rẹ̀, pàpàpàpà iyọ̀ rẹ̀, àbí kó gbé ìjọ ti jí mi wá, á kọ́ dàbí àròsọ. Ẹ̀lẹ́ wọ́n ní.
So, kí ni?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé kò sí kí lẹ̀ ń ṣe?
À ń jí wéré ni.
Wéré? Kí ló ń jẹ́ wéré o?
Ṣé táìmù tán jí wéré rè ni? Ṣebí gbàwẹ̀ ló ń jí wéré?
Wo bí o já kò tí ì yẹ sórí Barrister K1 bó ṣe bẹ̀rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Pàṣẹ tùpá báwọn kí ni báwọn náà ṣe bẹ̀rẹ̀ rí.
Ah, ó gẹ̀tẹ̀, ó gẹ̀tẹ̀.
So ìyẹn fún alówó kẹgbọ́ tuntun, ẹgbọ́ latest.
Tẹ̀tẹ̀ ẹ̀rọ ìwọ̀n school gan pàápàá kò tí kò tẹ́ kì í dá lára.
Point of correction yàrá kò tí ì yẹ à ń ṣe student corpers wa àti ìgbàlá ẹ mọ̀ jẹ́ kọ́ mọ̀. Ó yá, owó dà, owó dà, owó dà.
Ah, oya ẹ fa ló. Owó kíni? Táwa gan bá lówó ṣá máa máa ṣẹ̀wà jẹ. Àì lówó kerosene gan pàápàá báyìí wá.
Mo lè mọ́rẹ́ o, show me the money. Baby the money. Show me the money. Show me the money.
Kí ni mo ṣe tó jẹ́ pé ìgbà tí gbogbo nǹkan wá ń dùn, tí gbogbo ẹ̀ ń dà, tọ́nà mi ńlá tí mo bí lókun mo ti rí bá ti ṣe mo ti rọ́nà gbẹgbà.
Oh yeah, yeah. Yeah. Ó ṣe gan ni. All right.
Ṣé mo ti lè máa lọ sà?
I'll sọ fún ọ̀gá ẹ pé màá lọ́la.
All right, sà. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé o.
Ẹ gan.
Ẹ ṣé gan. A ló sì ní ilé.
Ọ̀gá mi, ilé owó lẹ́wà o.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n. Ó dà o.
Ah, well. Surprise me. Ẹ wá ń bí ẹ wá ń bí wọ́n mọ́. Ẹ̀yin kọ́ lẹ́ni. Ẹ kò ṣe ti yín. Kí ni? Bó ṣe ń wò yìí, Olúṣọlá mi lónìí.
Ṣé ó lè wa mọ́tò ni?
What? Ó lè máa tí mo mọ́tò wa kò matter. But one thing I know is very soon I bẹ̀rẹ̀ school. So mọ́tò yìí ni kí ẹ máa fi gbé lọ sí school. Yeah, that's a surprise. Surprise lọ́rọ́ mo ní fún ẹ nìyẹn. You get it now? And by the time tó máa ti wá fi dàgbà, probably be 15, àti mọ̀ drive gbà yẹn. Màá lè tún ra mọ́tò kan tó make sense, màá fi yẹn cruise town.
Ṣé ń gbọ́ṣẹ́? Nígbà tó bá ti ń tí wo ìra mọ́tò fọmọ kékeré, tó bá dàgbà lòun fẹ́ helicopter àbí aeroplane.
No, àwọn èèyàn kan ló ra plane fọmọ wọn náà, yes. Wọn lórí méjì, ọmọ lọmọ mi. You see, by the time ó possible, kọ́ ló ń pèsè owó fún mi kí n ra train fún wa. Bọ́lá ṣe ṣe nìyẹn. Anyways, let us thank God pé Ọlọ́run ṣe wá lóbi tó lè ń fura nǹkan tó ń forí ọmọ ẹ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀la wà nírẹ̀yìn. Mọ̀ pé ńlọmọ àwọn àtẹ̀tẹ̀lẹ̀ ṣáà make sure pé ẹ drive with care. You have the key.
Thank you, darling.
Come on, ó jẹ́ mi lọ. Wà very important. Wọ́n máa jẹ́ ǹdẹ̀ni àná. Wọ́n máa jẹ́ nfọlá pẹ̀tọ́ pé mo náà lóore.
Wọ́n ní kí wọ́n bọ̀ sir.
Okay.
Ọlọ́run máa ṣàánú mi lórí ọkùnrin yìí, màmá dá mi láre lórí ọ̀rọ̀ yìí, má jẹ́ fojú sunkún, má jẹ́ bọ́ bàtọ̀ fọ̀sẹ̀ lọ, má jẹ́ rí wàhálà tó jẹ́ mímí lọ wọ́ lọ, eléyìí ti fẹ́ jẹ́ mímí lọ, ṣàánú mi Ọlọ́run lórí ọmọ yìí, máa jẹ́ jèrè ẹ̀, máa jẹ́ rẹ́rìn ayọ̀ bàbá ẹ kí ló dé. Wọ́n sọ fún wa wọ́n lè ṣe ìtorí ẹ̀ la ṣe gbọ́mọ yìí kò lọ hospital la ṣe gbé wá sí bíbá yìí àti bọ́dá jẹ́ sí wa bíbá yìí àríkókò ẹ̀ wọlé ẹ̀ jáde ẹ̀ wọlé ẹ̀ jáde ẹ̀ wọlé ẹ̀ jáde ẹ̀ jọ kí ló ṣẹlẹ̀.
Ọ̀ní mọ̀ ń wọlé mọ̀ ń jáde mọ̀ ń wọlé mọ̀ ń jáde. Ṣé mò ń ṣeré ni? Bí mo bá wọlé tí mo jáde ilé mi ni. Ẹni tó ní kẹ́ ẹ wá síbí ó ti mọ̀ pé mo lè ṣe ló ṣe ní ẹ máa bọ̀ mí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹbí kọ́ mo sì ń ṣe Elédùà ni àtàwọn ọgbà arúmalẹ̀. Àkọ́kọ́ rẹ balẹ̀. Ọwọ́ mi ẹ̀wá, ẹsẹ̀ mi ẹ̀wá, àtàrí ńlọ́sì 21.
Kí ni bàbá?
Mo wí.
Kí ni bàbá?
Ẹ ìyá ọmọ, ṣé o rí gbogbo ìṣòro tí ń ṣe mọdé yìí? Èmi kọ́ ni ń ṣe.
Ah, mo gbé, ó parí, ó ti tán, kí ló tún kù mọ́?
Farabalẹ̀.
Mo ti farabalẹ̀.
Ẹ mọ́ farabalẹ̀.
Mo ti farabalẹ̀ bàbá.
Ah! Ṣe rí ìṣòro tí ń ṣe mọdé yìí? Ẹni tí ó yanjú rẹ̀ ẹsẹ̀ ara rẹ̀ báyìí ni ó fi rìn wá.
Ẹsẹ̀ ara rẹ̀ ló wá fi rìn wá. Ẹ jọ bàbá nígbà wo?
Gbogbo ohun tó lè jẹ́ kó yá kánmọ́kánmọ́ èmi ò gbé gbèsè rẹ̀. Àmọ́ ẹni tí ó ń tán ìṣòro ara rẹ̀ yìí ẹsẹ̀ ara rẹ̀ báyìí ni ó fi rìn wá.
Kò bá jọdún 10 ló tó fẹsẹ̀ ara rẹ̀ rìn wá, bọ́mọ mi ṣe máa wà ní. Ẹ ah! Ikú ò dẹ̀ mú mi lọ, kójú mi bá rà rè.
Àní ó farabalẹ̀, àní ó farabalẹ̀.
Bàbá
ọdún 10 bọ̀ o.
Ṣé bẹ́ẹ̀ ni ṣe sùúrù ni? Mo ti ṣe sùúrù.
Gbogbo ìgbésẹ̀ tí ó fi yá kánmọ́kánmọ́ èmi ò gbé gbèsè rẹ̀. À mọ̀ ń wọlé mọ̀ ń jáde eré lọ́rọ̀ pé mò ń ṣe.
Kàkà ògbédè mọ̀ pé ó máa gbé lọ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo tún bọ̀, mo tún bọ̀.
Ẹ tún bọ̀. Ẹ bàbá yìí tún láwọn tún bọ̀. Ẹ tún lọ, ẹ tún lẹ bọ̀, ẹ ń lọ, ẹ bọ̀, kò burú o. Ẹ lọ kẹbọ o, àbí kẹ ṣe léyìí láṣẹ yọrí o. Kọ́kọ́ tèmi gbádùn ni o, torí tẹ́ ń wá wọnú ilé, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń wọ, kò tí ì yé mi o. Ẹ sọ tán o.
Ẹ wò mọ́mì, ó kọjá ẹ̀ẹ́ o. N tó wà nílẹ̀ ó ti ń bàjẹ́ o. Nǹkan púpọ̀ tí ń ṣẹlẹ̀ o. Wọ́n bá pé kójú máa pọ̀ jù lára wa, òun ni mo ṣe rá ń bo aṣọ díẹ̀ yìí sára tí mo lè ń ṣojú lóge díẹ̀díẹ̀ o. Nǹkan ń ṣe wá o màmí.
Èèyàn kì í fi ọwọ́ tó bá ń dùn kó fi bọnú aṣọ. Tí nǹkan bá ṣe èèyàn máa ń sọ síta ni. Gbogbo orú nǹkan báyìí tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn máa fi tó ṣe bẹ́ẹ̀ ni mo bí ẹ. Gbogbo nǹkan ilé ẹ̀kọ́ máa fi tó mi létí. Ṣábíàmọ wá lèmi yìí báyìí, ṣábíàmọ lèmi yìí báyìí. Tí gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀ tí mo jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí. Èmi ni mi wà nígbà o. Sórí èmi ni mo bí ẹ. Gbogbo ibi tó bá wù mí ni mo lè fi ẹsẹ̀ mi yìí mú ẹ tẹ̀. Ìwọ ṣáà máa tẹ̀lé mi tí bá ti ń sọ pé ó yá. Tí bá ti ń lọ yá báyìí kó máa dé kó máa tẹ̀lé mi. Gbogbo mi ṣáà ní pa ẹ́. Èmi ṣáà ni mo bí ẹ. Ẹ̀ẹ́n alátiṣe mi òun ló máa ti ṣe ara ẹ̀. Gbogbo ibi tó bá wù mí tí mo mọ̀ ni máa mú ẹ lọ. Àfi káwọn àkànṣe mi gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí. Mi gbọ́dọ̀ jókòó báyìí kí n máa wò ẹ̀ràn. Àbí abiyamọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe kó.
Ìyá wa, ó ga o.
Àfà ẹ kú jẹ́ mẹ́ta o.
Ẹ kú àtijọ́. Bó o ní gbogbo nǹkan?
Pé
Ṣé ò sí láburú?
kò sí kó má bàa sí náà láṣẹ wà lóyún.
Tọ̀.
Ọmọ mi nì.
Ẹ̀lẹ́.
Nǹkan kan ló ṣẹlẹ̀ láàrin wọn àtọkọ ẹ̀.
Wọ́n ń jà.
Rárá wọn ò jà. Nígbà díẹ̀ kan sẹ́yìn, ọmọ wọn kan ṣaláìsí.
Subhanallah.
Mo láti gbà yẹn nǹkan ò wá lọ déédéé, iṣẹ́ gan ò lọ déédéé. Òun la ṣe ní ká wá rí yín.
Allahu Akbar. Sẹ́rí ọ̀rọ̀ kan bẹ̀rù Al-Qur'ani, ọ̀rọ̀ pàtàkì ni. Fàásì àlọ́ aládìkiri in kuntum la ta'lamun. Ẹ súnmọ́ àwọn tí wọ́n nímọ̀ nígbà tó yẹ pé yín òkúkú mọ̀. Ẹni tí ó mọ̀ kó lọ béèrè lọ́wọ́ ẹni tó mọ̀. Tí nǹkan ò bá yé èèyàn máa súnmọ́ ẹni tó nímọ̀ jùyàn lọ láti wádìí kí ló ń ṣẹlẹ̀ sí yàn. Man tawakkala ala Allahi fa huwa hasbuh. Ẹni tó bá ti gbára lé Ọlọ́run, Ọlọ́run ó tó. Kò sí bí èèyàn ṣe máa sáde Ọlọ́run ọba tọ́lọ́ máa jákulẹ̀. Ẹ ti sáde Ọlọ́run ó gbà yín. Ẹ dákun àti mi, ẹ̀yẹ́ kan rọra mú ẹyẹ kan nù kí ni ẹ kàn fa ẹyẹ kan sókè báyìí. Sẹ́wọ́. Allahu Akbar.
Babátúndé, jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ, Babátúndé?
Tí máa tún gbọ́rọ̀ kan lẹ́nu, wàá fọ́ orí ẹ̀ dànù. Wàá sọ nǹkan máa. Ṣorí tí máa pa ẹ̀ tán, tí n bá pa ẹ̀ tán, tó bá di ọ̀run, wàá sọ nǹkan tó ṣe tí mo fi pa ẹ̀ fún ẹ.
Ah, Babátúndé, jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́ bẹ̀ jọ̀ọ́, ṣàánú mi, ṣàánú mi jọ̀ọ́.
Mo ti bọ̀ ẹ́, mo ti gbé bọ̀ kú ọ, ìyá pa ẹ lọ.
Òṣì, òṣì, jọ̀ọ́ torí Ọlọ́run, Babátúndé jọ̀ọ́.
Daddy, why? Don't kill Mom now, please.
Oh, you bastard! Allahu Akbar. Allahu Akbar. Ẹ dákun, ọkọ wọn kọ́.
Ó wà.
Sáà lè rí wọn.
Àwa.
Ọ̀tọ̀. Àfà, èmi ni mo ní kí wọ́n pè yín wá torí Yorùbá ní àìfárí lẹ́yìn olórí. Ṣé rí àwọn ìṣípayá kan ní àwárí táwa wò pé kì í ṣe ń tá a lè mọ sọ lẹ́yìn yín. Ẹ dákun, ẹni tí yóò sinmi nígbà tá a bá kú tán, Wọ́n ní àyè farapamọ́ fúnra ẹni bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé rí? Ẹ mọ̀ bíi kéèyàn wà lọ́dọ̀ kọ́mọkùnrin máa struggle, kọ́ máa wá gbà nímọ̀ràn wípé dí ọmọkùnrin ò tó, èèyàn dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti rin irú àwọn ọ̀rìn báwọn rí?
Àfà, ṣe rí tí n bá ní gbogbo ọ̀rọ̀ yín yẹn ti yé mi, mo parọ́ ni. Bóyá kẹ́ bá mi ìrànlọ́ dáadáa kó bá lè yé mi díẹ̀ sí.
Ẹ̀yin nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé ẹ mọ̀ kéèyàn ṣáájò pé ajé yìí jìnnà jù, ẹ jẹ́ kó tètè súnmọ́lé, ẹ̀wọ̀n ọwọ́ mi ò tó jẹ́ fi gọ̀gọ̀ fà á.
Àfà, I still don't understand. Àbí ṣó ti yé wọ̀ ni? Kò tí ì yé mi sá.
Ẹ mọ̀ bí mi ò fẹ́ sọ pé èèyàn ṣẹ́só tààrà, mi ò fẹ́ sọ pé bí kéèyàn ṣẹ́só, mi ò fẹ́ sọ báwọn.
Àfà, tí n bá get it right, nǹkan tẹ́ ń sọ ni pé mo ṣògùn owó.
Something like that.
I understand. Mọ́mí, ẹ ṣe gbọ̀nà. Ṣe rí wíwá bí tí mo wá síbí lẹ́nu, ìyá mi mọ̀ pé èmi kí n tójú bọ́lẹ̀. But torí pé àwọn ìyàwó mi wà involved, mo ṣe débi. Àfà, bá ṣe débi tá a wọlé tí mo fojú rí yín, mo ti mọ̀ pé ẹ kì í ṣe àfà gidi. Torí àwa mọ àwọn àfà gidi, àmọ́ àwọn àfà tọ́lọ́ ń lò, tọ́lọ́ ń bá sọ̀rọ̀, tọ́lọ́ ń rán níṣẹ́, tó ń bá sọ̀rọ̀ from time to time. Ẹ wá jókòó síbí, ẹ kó fóònù mẹ́rin sórí tébù, ẹlẹ́mìí ṣògùn owó, ẹlẹ́mìí ṣògùn owó. Máa fẹjọ́ yín sọ àwọn àfà gidi, máa fẹjọ́ yín sọ àwọn àfà Ọlọ́run, wọ́n á bá yín wí.
Túndé.
Please, please let me talk. You were here now. Ah, ó wà ń jókòó náà, tó ń sọ pé èmi ṣògùn owó, èmi ògùn owó for what?
Èyí táwọn ò bá rí.
Please. Tẹ bá sọ nǹkan sí, màá sún yín fún information of character. Yes. Mọ́mí, ẹ ṣe gbọ́dọ̀.
Túndé.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Allahu Akbar. Ń tẹ̀sí pọ̀ ṣe rí bí wọ́n ti wà ń ẹ lọ tẹ̀ wọ́n nú ìrìn tí wọ́n bá ti rìn rí, ìgbésẹ̀ tí wọ́n ti gbé rí, kí wọ́n jẹ́wọ́ fún yín o. Gbogbo yẹn ló mọ̀ pé èmi àfáà Kazeem mi sọ tí wọ́n bá rí. Ẹ wo tọmọ tó kú àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́rù ń bà yín, ìfáàrà lásán ni. Ìfáàrà èrè ló sì ń ṣe òjò èrò rárá.
Hey, mo gbé.
Tí òjò wàràwàrà bá bẹ̀rẹ̀, òjò tí poró ọ̀gbẹ́lẹ̀ gangan, àní ríbi. Ṣùgbọ́n ètò ìṣẹ̀lẹ̀ ń bí tí sì nínú tí ó ṣẹlẹ̀, ẹni kò jẹ́wọ́ kó ṣàlàyé fún yín ìgbésẹ̀ tó ti gbé kò ní bẹ́ẹ̀ lọ.
Ó sọ̀rọ̀ ni.
Kí ni kí n sọ? Kí ló fẹ́ kí n sọ?
Ẹ bọ̀ afá yẹn sọ pé ó ṣáájò ó lọ tẹ́ǹdì, ó bá lè ṣe jẹ́ ìwọ náà rẹ̀ sọ. Ṣé ẹ bọ́kọ̀ àti ìyàwó ni wọ́n ṣá tó máa tọrọ ajẹ́nu lé ni?
Kí n sọ nǹkan tí mi ò ṣe, kí n parọ́ ẹ̀ mọ́ra mi. Torí pé àfa kan sọ pé kinní kan orí kinní kan orí nǹkan kan. Listen, tí n bá ṣe òun o, mo máa live life jù báyìí lọ. I love my kids, I love my family. Mi lè ṣe kankan kí n máa rí pé mo mi sick, àwọn ọmọ kú, màmá ní pé mo ṣoògùn owó for what? Kí ni mo wá kiri?
Eléyìí ò sọ̀rọ̀ mo believe stranger. Nǹkan tó wà bẹ́ẹ̀ gangan ni kò sọ. Ó fi tí ẹ̀ méjèèjì gbọ́ bá ó lájú èkéde méjì lẹ́bọ̀ ń gbọ́ tí àfa yẹn sọ pé.
So believe that mi.
Má bínú, má bínú sí mi. Nǹkan táfà yẹn sọ ló dẹ́rù bà mí. Mo ṣe ní tí nǹkan mi bá wà ń bẹ̀ kó sọ fún mi, tó bá jẹ́ pé ó tẹ̀ǹdì àbí yóò ṣáájú, ká lè mú ibi tá a máa dojú àdúrà wa kọ.
So, ẹ̀ṣẹ̀ ní kọ́mọkùnrin wa kò ṣiṣẹ́ owó, kọ́wọ́ ẹ̀jì sọ́wọ́. Tí wọ́n tó jẹ́ ìyàwó mi tó bá ti ń doubt mi, kí ló rà tá a fẹ́ sọ? Ó ṣe gan. Thank you.
Bí n pé mo máa fà Kàsímù dáadáa o. Tí ò bá rí nǹkan kò kí n sọ o.
Ẹ wò màmí, ọkọ mi lòun ò ṣáájú, òun ò dẹ̀ tẹ́ nǹkan kan dì. Tó bá ṣe á sọ fún mi. Ṣé mo fẹ́ gbà lọ́fun kó tó jẹ́wọ́ fún mi ni? Tó bá ṣe nǹkan máa sọ fún mi náà. Ọkọ tí mo ti fẹ́ for how many years?
Nǹkan tó bá ti sọ bó ṣe rí gan nìyẹn o.
Ẹ wò màmí, èmi náà mọ ọkọ mi dáadáa. Tọkọ mi náà tí ò bá rí kò ní sọ. Tó bá lè ṣe nǹkan máa sọ fún mi. Ó lóun ò ṣe nǹkan kan. Ó lóun ò tẹ́ǹdì, òun ò ṣáájò. Ṣé mo fẹ́ gbà lọ́fun kó tó jẹ́wọ́ fún mi tó bá ṣe ni? Mi ní láti pariwo mọ́ náà. Kò sí nǹkan tí mi fi bẹ ọkọ mi, mo bá mo tù ní. Ó lè lóun ò ṣe. Mo lè ti gbàgbọ́ nìyẹn, kò ṣe náà nìyẹn, kí ni mo fẹ́ ṣe sí? Ẹ mọ́ mi, ẹ̀yin kẹ́ lọ bá àfàyín sọ̀rọ̀, kẹ́ ikú àfàyín rí nǹkan tó ń rí dáadáa jàre.
Ó mọ ọkọ ẹ dáadáa àbí? Mo ti gbọ́. Ó mọ ọkọ ẹ dáadáa.
Kí ló ṣẹlẹ̀? Bó lẹ lọ?
Ìwọ àtọkọ ẹ, ẹ gbà mí gbọ́ àbí? Bóòtọ́ ni àáfàá Kàsímù ń sọ. Ẹ gbà mí gbọ́. Ó dáa.
Ṣé tí wọ́n ń lọ ni? Ábírù wàhálà wò lè báyìí?
Òbí, mo fẹ́ jẹ́ kó bá mi sọ. Gẹ́gẹ́ bí mi àti ẹ ṣe jọ ọ̀rẹ́ tó jẹ́ pé a máa ń sọ̀rọ̀ fúnra wa, kò dẹ̀ sí nǹkan kan tí mo fi bù fún ẹ. Kò yẹ kí wọ́n náà fi nǹkan kan bù fún mi. Bá mi sọ̀rọ̀, jẹ́ kí mi mọ nǹkan tó ṣe. Bó tiẹ̀ jẹ́ pé o ò lè báyàwó ẹ sọ, èmi á mọ bí mo ṣe máa gbé kalẹ̀ fún ìyàwó àtàwọn ẹbí tí ò ní padà bọ́ sí ọ̀rọ̀ ìtìjú. Talk to me, bá mi sọ̀rọ̀.
Bọ̀sún, ó disappoint me. Ó really, really disappoint me. Go! And well, ó normal. Ó kàn fọ́ nísìnyí pé ìwọ tó jọ́rẹ́ mi, ta ti ń bára bọ̀ tí ó kì í ṣe ni tí ó kì í ṣàná. Olùwà jókòó síwájú mi kó máa ní kí n jẹ́wọ́ fún ẹ, kí n bá ẹ sọ̀rọ̀. Jọ, kí ló wà ń pa mi tó mọ̀? Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ mi, oh fine, good. Ó tiẹ̀ dá. Ṣe bí mi àti ẹjọ́ ṣe interview mi? Àjọ wa ṣe interview mi ni. Kó tó di pé màá yẹn ní èmi nìkan lòún fẹ́. Iye tó lè fi bẹ̀rẹ̀ pẹ̀lú mi, gbogbo yẹn pátápátá lẹ̀ mọ́. Bó ṣe ń increase salary mi, gbogbo ẹ̀ lẹ́mọ̀ sí. Fine, mo máa ráwọn owó kọ̀ọ̀kan bí a ti ń bá múṣẹ́ wá, mo máa fún mi commission lórí ẹ̀. That's all. Gbogbo nǹkan tí mo ní ìbùkún Ọlọ́run ni. Now you are sitting in front of me, you are saying I should jẹ́wọ́ fún ẹ. Jẹ́wọ́ fún ẹ what? Kí n bá ẹ sọ̀rọ̀, what else do I want to bá ẹ sọ? Ọ̀rẹ́, look at me. Tí n bá tẹ́ndì, tí n bá ṣoògùn owó, mi ò ní wà bí tí mo wà yìí. Àbí màá ṣoògùn owó, màá wà lọ́ndà èèyàn kan, màá ṣe lọ́ndà èèyàn kan. Àbí màá ṣoògùn owó, màá wà ní ọ́fíìsì báyìí. Mi ò ṣoògùn owó, mi ò lè tẹ́ nǹkan kan dé. Ìbùkún Ọlọ́run ló mú mi débi tí mo dé. And that is the final.
Àwọn Yorùbá ní tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbi tá à ń gbé sí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ṣé wàá rí ibi tí wọ́n ń gbé sí ẹ̀ kankan ní kò jẹ́ ká wà.
Mo ń bọ̀ o. Ẹ wá wọlé. Àlejò rẹ Bọ̀sún. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wà fún ọjọ́ mẹ́ta. Bó o ní gbogbo ẹ̀? Gbogbo ẹ̀ nínú. Ilé arákùnrin. Ẹni ẹ máa wọlé, ẹ jókòó, jókòó.
Ẹ ṣé ọjọ́ bàbá.
Ẹ̀yin ọ̀rẹ́ nǹkan wálé.
Wálé wà wà.
Ilé arákùnrin.
Ẹ rà sá.
Ẹ wọ́n gbà.
Ẹ ṣé ọjọ́ bàbá. Bàbá, ohun tí ó gbé mi wá síbí lénìí, ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ Wálé náà ni. A jọ lọ sí ilé ìwé náà ni. Gbogbo nǹkan tá a jọ ṣe papọ̀ gẹ́gẹ́ bí Wálé ṣe sọ ńgbà tèmi náà wá bí yẹn, òun náà a jọ ṣe ni. Ṣùgbọ́n bàbá, bó ṣe wà yìí, ó ní ìṣòro. Mo á rò síwájú, mo rò sẹ́yìn pé Níbo ni a fẹ́ wá ìtumọ̀ nǹkan tó ń ṣe sí? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Wálé ṣe mémi náà wá, èmi náà ṣe wá ro jinlẹ̀ pé kémi náà mú wá bí. Mo dẹ̀ fi dá lójú pé tá a bá ti dọ́dọ̀ yín, ìṣòro ẹ̀ á lójútùú.
Àdúrà ẹ̀yìn ṣáájú ohun gbogbo, àkọ́kọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ àwọn tó ní ayé, dàníyàn lọ́wọ́ ẹ̀. Mówó lọ́wọ́ ẹ̀ kọ́ dàníyàn kọ́ sọ̀rọ̀ sí kó. Ẹ má fi bí péré o, ẹ má fi re pé bí o. Ẹlẹ́kọ̀ọ́ dèrè, adífá fún ẹlẹ́kọ̀ọ́ dèrè tó méjì tó kẹta tó gboko awo lọ. Wọ́n ní kí ẹlẹ́kọ̀ọ́ dèrè kó lọ bolókun Sẹ̀ní Adé, nítorí ẹni tó bá bolókun Sẹ̀ní Adé, ojú owó ò gbọ́dọ̀ pọ́n. Ẹni tó bá bọ olókun Sẹ̀ní Adé, ojú ohun rere ò gbọ́dọ̀ pọ́n. Ẹlẹ́kọ̀ọ́ dèrè ó gbọ́rú ẹbọ, ó rú, ọ̀nà rẹ̀ sì là. Ó wá yin àwọn awo, àwọn awo wá yin Ifá.
Ẹlẹ́kọ̀ọ́ òdèrè ó méjì ó fi kẹta ó gbòkó aláwo lọ. Wọ́n ní kó bolókun Sẹ̀mí Adé, torí ẹni tó bá ti bolókun Sẹ̀mí Adé ojú owó ò gbọ́dọ̀ pọ́n, ẹni tó bá ti bolókun Sẹ̀mí Adé ojú ọlá ò gbọ́dọ̀ pọ́n. Ẹlẹ́kọ̀ọ́ òdèrè ó gbọ́ rúrú ẹbọ, ó rú, ọ̀nà rẹ̀ sì là. Ó yin awo, àwọn awo sì yin ifá. Ìyà kì í sanwó àmúṣeré. Bọ̀sún, ṣé lóòótọ́ ọ síríọ̀sì pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ lánàá ni?
Ọ̀rọ̀ wo?
Mo gbọ́ ńgbà tí wà táwọn ọ̀rẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ sóògùn owó.
Ṣé torí ẹ̀ lè ṣe ránṣẹ́ pè mí? Ẹ wo bàbá, lóòótọ́ náà ọ̀rọ̀ yẹn àkọ́ní ká wá topic kan tá a máa deliberate lórí ni. Ẹ mọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, tá a bá mú topic táwọn tó ń gbá bọ́ọ̀lù, à mú táwọn sport bet, tá a bá mọ̀ yẹn àsọ ti wrestling, àbí ká sọ̀rọ̀ òwe táǹkà gangan. Ẹgẹ́ so èyí tó wá sí wa lẹ́nu lánàá la kàn ń sọ yẹn ni, kò sí nǹkan kan, kò sẹ́ni tó lè ṣògùn owó láàrin wa, nǹkan tí ẹ lè ṣe. Nítorí wípé téèyàn bá léèyàn tí ẹ fẹ́ ṣògùn owó ń sìn, wọ́n á ní kí èèyàn kan á kú, kó lọ mú èèyàn kan wá, kó lọ donate kinní kan, kó lọ mú kíndìnrín wá, àbí kó lọ mẹ́dọ̀ wá, àbí fún dẹni, àbórí, àbẹ́sẹ̀, àbí ibi private part. Èmi ò dẹ̀ lè ṣe gbogbo yìí tí ó wà nílẹ̀ yẹn, ó yé yín mà. Ṣùgbọ́n láàrin mi àti yín, ẹ má jẹ́ n parọ́ fún yín o. Tó bá jẹ́ pé oògùn owó kan wà tí ò ní láńpẹ́ ká lọ mú èèyàn wá, àbí ká lọ mú kinní kan wá, èmi á ṣe o. Nítorí pé ṣebí gbogbo ẹni tó ń wá, ẹni tó ń ṣiṣẹ́ náà, owó ló ń wá, àti tí ò ṣiṣẹ́ náà, owó ni wọ́n ń wá. Ẹ tá bá ti rówó owó náà la máa ná. Because àwa tá a wà yìí gangan bá ṣe wà yìí, tá a kàwé tán, à sáàfù, àtúmọ̀ wáṣẹ́ káàkiri, a lè má ríṣẹ́. 20 ọdún ẹlòmíì lè má ríṣẹ́, tó yẹ pé ilé àwọn òbí ẹ̀ ló máa padà sí, tó máa máa jókòó síbẹ̀. Ṣùgbọ́n tólú ẹ̀ bá ti wá ọ̀kan tó fi kéjì tó ń rówó ná, kò sí wàhálà, kò sí wàhálà. Ṣùgbọ́n mi ò rò bóyá irú ẹ̀ wà láyé yìí.
Oògùn owó wà dáadáa lóríṣiríṣi tí ò ní la tẹ̀mí, tí ò sì ní la páǹfò dídí èèyàn lẹ́lẹ̀.
Ògùn owó wà.
Ṣùgbọ́n ìgbàgbọ́ àwọn ènìyàn ní lọ́kàn ni pé ọ bá ti fẹ́ sọ̀gùn owó, ọmọ èèyàn wá o, àbẹ́yìn tó bá fẹ́ràn o ní máa wà lọ́kàn wọn. Oògùn owó wà lóríṣiríṣi tí ò ní la tẹ̀mí lọ dáadáa.
Màmá, mo ní interest.
Ọ̀tọ̀ wá lè tà ń sọ báyìí lónìí o, tó bá dọ̀tún la ọ padà wá, àìsè wàá sọ̀yún.
Ọ̀túnla?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe máa, ẹ jọ màmá, ọlọ́túnla àbí?
Ilé ọ̀tún láti mọ́ ti pé ó ti mọ́ tán báyìí.
Ẹ ṣe, ẹ ṣe màmá. Kí n padà ọ̀túnla, ọ̀túnla.
Ọ̀túnla.
Ah!
Ọ̀túnla ti mọ́ tán. Bọ̀sún.
Káàbọ̀. Lọ́dọ̀ àwọn àlejò náà lẹ́yìn ẹ kù lẹ́nu pẹ̀lẹ́. Níbi ọ̀rọ̀ wa tá a sọ kù, ibi a ti wá bẹ̀rẹ̀ rẹ o, ọ wọ aṣọ funfun lè dàbí ẹ̀wù tó wọ̀ iná.
Àwọn bíi
Ó lè jẹ́ irú èyí náà, ṣùgbọ́n kó sáà ti jẹ́ funfun white. Yìí wàá fún ọ ní kinní kan, ọ fi ra ara aṣọ kí wọ́gán tó wọ̀ fúnra rẹ̀, ọ rí pé lo wákàtí 5 gbáko kó tó fi karùn. Tó bá ti wá wọ̀ tán, ọ wá ọmọ tí ò ti bàlágà, ọ kò fún un.
Ọmọ tí ò tí mọ ọkùnrin.
Tí ò ti mọ ọkùnrin rí.
Máa fún láṣọ.
Ọ wà kó fún un.
Ẹ wo, ẹ wo, ẹ wo màmá, ẹ wo, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ni àti ń ṣe sọ́kọ́ lélẹ́yìí. Mo ti sọ fún yín pé nǹkan tó bá máa lá pé èèyàn kan máa pa lára, àbí wọ́n máa ní kó lọ ṣe nǹkan fún èèyàn kan, àbí kí nǹkan kan jẹ́ inú èèyàn kan, èmi ò ṣe o. Aṣọ tẹ́ni mú fọ́mọ, ṣé mi mọ̀ bóyá ìfun ẹ̀ ló máa máa jẹ ni àbẹ́dùn ẹ̀ ló máa máa jẹ díẹ̀díẹ̀, táyé ọmọ ọlọ́mọ máa fi hàn. Ẹ wo màmá, ìgbà tẹ wá tún wá mẹ́nu bá pé ọmọ tí ò tí ì bàlágà, ẹ jọ tó bá dọjọ́ wájú, ṣó máa di pọmọ ọlọ́mọ ò ní lè bímọ mọ́, àbí wọ́n máa máa jẹ ọlẹ̀ inú ẹ̀, wọ́n á ní gbogbo wíńbù ẹ̀ ti wà destroyed. Màmá, èmi ò ṣe, mi ì lọ́wọ́ nú ẹ̀, mi ò fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò lè jẹ fún ẹ, kò lè jẹ̀dù ẹ, ṣùgbọ́n rí i pé ìwọ gangan lọ fọwọ́ ara rẹ mú fún un, kó sì wọ̀ lójú rẹ báyìí, kó rí i pé ó wọ̀ lójú rẹ, ẹ̀yìn kó fọwọ́ ara rẹ mú fún un, kó sì wọ̀ lójú rẹ.
Kò sí nǹkan kan tó máa ṣe mí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣọmọ.
Bẹ́ẹ̀ni. Kò sí jàǹbá kan tí ó sì ọ, ìlè rí inú iná lẹ̀lẹ̀ kí n sọ pé ọkọ ọbẹ̀. Ṣébí mi mo sọ fún ọ, tó bá ti ṣe gbogbo èèyàn tán, tó fọwọ́ ara ẹ kó fún, tó sì wọ̀ lójú rẹ. Wà fún mi lábọ̀, mo ti ṣe o, ó wọ̀ lójú mi o.
Nǹkan kan dẹ̀ ní Kò dẹ̀ ní ṣe.
Èsì tó máa ṣe.
Ṣé ilẹ̀ tí mọ́? Ilẹ̀ tí mọ́. Wálé, kí ló tó jí mi nígbà tílẹ̀ mọ́?
Sọ̀rọ̀ nìyẹn, kí n jí ẹ. Ṣé wọ́n sọ fún mi pé o níbi tó ń lọ, àbò sọ fún mi pé kí n jí ẹ ni?
Tèmi bá mi. Tèmi bá mi. Ilẹ̀ tí mọ́.
No, you're fine. We're okay.
Mo fine. O like colour yẹn.
Mo like it, fine.
Ìwọ ni mo rà á fún.
Ẹ rà fún mi. Ẹ ṣe máa raṣọ fún mi.
Ọmọ dáadáa ní ẹ̀. Ó wà mọ̀ tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí. Mo fẹ́ kó wọ aṣọ yìí wò. Mo fẹ́ mọ̀ bóyá ó size ẹ̀, because tí ó bá ti size ẹ̀ máa dá padà.
Èmi ò wọṣọ o.
Ó gbọ́dọ̀ wọ́ wò ó.
Ẹ ṣe máa ní kí n wọṣọ.
Ah, no, ó máa wọ̀ o.
Mi ì wọṣọ.
Ó máa wọ̀ ọ́. Because tí ó bá size ẹ̀ máa lè dá padà síbi tí ó ti. Oyin ó máa wọṣọ yìí. Má jẹ́ kí n sọ.
Ayé ọba jẹ ni, ó sáà yẹ. Ó sáà yẹ.
Ọdún kìíní.
Ah! Ah, wọ́n pa wèrè ní mo bọ́ ṣá. Ó yá gbé.
Lẹ́yìn tí wọ́n kúrò níwájú mi sísìn, ó wá ní mọ̀kọ́. Ìwọ ló pa.
Ẹ wo màmá, ẹ wo nǹkan kan wà lọ́kàn mi tó ń bà mí lọ́kàn tó ń já mi láyà.
Sọ sọ
Mo lálàá kan, àlá tí mo lá mọ́jú yẹn, ah, ó bà mí lẹ́rù. Mi ò bá mo lè ṣe lẹ́wù yẹn mọ́. Mo mí ní pé kíní tẹ́ni ṣe yẹn, mi ò bá mo lè ṣe mọ́.
Wo eyín tiẹ̀ kọ́, kíní tí mo fún ọ níjó ni sọ́ọ̀sá ti lò.
Èlò nǹkan kan.
Ó dábàá nígbà tó lọ tán níjó ni làwọn onílẹ̀ ń jí ó yé mi. Ó ní ẹbọ kan tó máa gbé, ẹbọ kàkà tí ká gún láyà, ó máa gbé. Ṣùgbọ́n kó tó di pé ó máa gbé ẹbọ yẹn, ó máa wá ògèrè epo pupa sínú abọ́ kan, ó máa lọ rí gbé sórí páànù, ìrì máa ṣẹ̀ sí. Ògèrè epo ni wọ́n máa fi pilẹ̀ ẹbọ yìí, ó máa lọ gbé sórí ìta mẹ́ta. Tó bá ti wá gbé dórí ìta mẹ́ta tán, kíní tí mo fún ọ níjó ni ọ̀sẹ̀ máa wá fẹ́ ra ara sọ kó tó wá ṣe gbogbo ẹ̀ kó tó yé mu o.
Kó tó yé mu.
Ẹ yo.
Kò ní yé mu.
A ò máa yé.
Kò lè yé mu.
Torí ẹ̀ ló jẹ́ mu tètè wọ̀ mí gan tí ń fẹ́ rí ọ láyé.
Kò lè yé mu màmá, ẹ gbà ẹ gbà. Ẹ ń bá kíní yín dání sẹ́. Gbọ́ ẹ yé mu kọ́, yému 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 ni. Wọ́n sọ pé kéèyàn jẹ kínní. Kálólù ẹ ti ṣe báyìí, olú ẹ máa yẹ bàjẹ́ nìyẹn. Ẹ wo bàbá mo, ẹ wo mo ti lẹ́sìn sí báyìí, a fẹ́ ṣẹ̀dá.
Lọ́sẹ̀ máa lọ rè gbé sí kòríta mẹ́ta.
Màmá mi láìkẹ́ o, ẹ má sọ pé kíní kan mọ́ o, àní mi ṣe mọ́. Ṣé Kò lè sí nǹkan kan mọ́ torí mi ṣe mọ́.
yẹ o? Ṣé kò sí nǹkan kan mọ́?
Àní kẹ́ máa kọ́ kíní yẹn lẹ́ẹ̀kẹ́ máa ṣe photocopy fáwọn tẹ́ bá fẹ́ ṣe fún. Wọ́n á sọ pé àwọn ò ní ilẹ̀.
Ẹ gbà mí, ó mà bínú lọ. Nígbà tí wọ́n ń bínú lọ ní ìsìn tí ò ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe ní ìsìn, báwo la ti fẹ́ ṣe? Ẹ̀yin onílẹ̀.
Ẹ̀kọ́ òdèrè gbọ́ rúru ẹ̀bọ rúru. Mi mọ̀ bóyá ọ̀fọ̀ ni bàbá yẹn ń pa ni àbọ̀gèdè, mi mọ̀ nǹkan tó ń pè. Ṣùgbọ́n mo ti gbọ́ kíní yẹn rí. Mo ti gbọ́ lọ́dọ̀ ìyá Àbẹ̀ní.
O ti gbọ́ rí. Boy, kí ni problem ẹ? Kí ló ń wá kiri tó ń tójú bọ̀lé? Jọ, ibo ló ti bọ́ gbọ́ fọ́bà yẹn pa, ibo ló ti gbọ́ rí?
Ṣé o rántí ìjọ kan tí gbogbo wa ń sọ̀rọ̀ ó lówó kò lówó, ó ṣoògùn owó kò ṣoògùn owó, níbi ọ̀dọ̀ ìyá Àbẹ̀ní?
That was years back.
Níjọ́ kejì ọjọ́ yẹn, ìyá Àbẹ̀ní ránṣẹ́ pé mi. Wọ́n bi mí pé ṣé mo fẹ́ ṣoògùn owó ni. Mo ṣàlàyé fún wọn pé mi lè ṣoògùn owó nítorí wípé oògùn owó ó máa ń require ẹ̀mí èèyàn and all that. Ṣùgbọ́n sọ fún mi pé àwọn nǹkan kan wà tí ò ní fa kéèyàn fa mi èèyàn sílẹ̀. Ó ṣàlàyé fún mi síwájú, ó ṣàlàyé sẹ́yìn. Wọ́n wá láwọn máa fún mi kọ̀ọ̀kan. Níjọ́ tó wá fún mi ní kinní yẹn, wọ́n ní kí n fi pa aṣọ kan, kí n wá wọ̀ fún wákàtí 5, kí n tó wá fún ọmọ obìnrin tí ò tí ì mọ ọkùnrin. Níjọ́ tí mo wá fẹ́ ṣe kinní yẹn, mo fi pa aṣọ bọ́yẹ ní fi pa. Mo wá sùn, ṣùgbọ́n mo lálàá kan. Àlá yẹn bà mí lẹ́rù gan. Mo wá pinnu pé mi ì ṣe kinní yẹn mọ́. Mo wá padà lọ sọ́dọ̀ màmá. Mo lọ fún wọn lóògùn yẹn pé mi ì ṣe mọ́. Mi wá mọ bí ọ̀rọ̀ ìṣe wá já sí báyìí.
Are you telling me pé wọ́n ní kó fi nǹkan pa aṣọ, kó fún virgin, wàá fi yẹn ṣògùn owó?
Ẹ o, wọ́n tí ò mọ ọkùnrin.
Kí ni ẹ wá ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn?
Tó bá rántí pé mo padà délé ńjọ́ kan tí o fi sọ fún mi pé o ti faṣọ mi tí mo fi sórí bẹ́ẹ̀dì, nípa o fi gbá bọ́ọ̀lù, o ti fún Oyin. Ẹ aṣọ yẹn ni, aṣọ yẹn ni.
Kí n daṣọ kọ́pà nù. Mo máa ń sọnù náà nìyẹn. Àbí mo ti sọnù ni. Wọ́n máa gbà. One day soon. Èmi náà máa di kọ́pà.
Kọ̀báṣọ́.
Ẹni kò fi tì mí. You tó bẹ́ẹ̀ díndíndín. Àbúrò máa kọrin yẹn náà.
Tí mo bá get it right, aṣọ tó fẹ́ fi ṣògùn owó tí mo fi tọrẹ fún yín ó dá wà láti sílẹ̀ ayé mi. Ó ní problem ayé mi. Yé mo dáná. Àpò nísòro nísòro. You can get it straight. Let's get it right. Oyin lèmi fún láṣọ. And oyin tí mo fún láṣọ gbọ́ la mọ̀ pé mo yóò ṣe virgin. So ó dẹ̀ kókó fún virgin láṣọ, definitely kò lè work, kò lè ṣiṣẹ́ náà. Àbí ṣé bí wàá tẹ̀jọ́ wà náà?
Lóòótọ́ lèmi àtòyìn jọ wà, ṣùgbọ́n mi fọ́ kan.
Wọ́n sọ fún wa pé wà tẹ.
Gbogbo èyí tí mo kàn máa ń sọ pé àjọ wà àjọ ṣe yẹn, kẹ́ má bàa lè máa bú mi ni mo ṣe ń sọ. Èmi àti ẹ àṣe kankan rí. Àbí irú wàhálà wo lélẹ̀? Mo ti sọ fún ìyá Àbẹ̀ní pé mi ì ṣe kínní wọn. Ìyá Àbẹ̀ní, ìyá Àbẹ̀ní.
Kí ló dé tó ń porúkọ mi? Ṣé bá sọ fún mi jọ́nà pọ̀ ṣe mọ́ ni?
Màmá, òótọ́ ni mo ní mi ì ṣe mọ́. Ṣùgbọ́n ó ní nǹkan tí mi ì sọ fún yín jọ yẹn, màmá. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wò màmá, ẹ wò. Kó tó di pé mo wá sọ́dọ̀ yín, mo mú kinní yẹn, mo fi pa aṣọ yẹn. Kó tó di pé mo sùn jọ yẹn. Ìgbà tí mo sùn tí mo láàlá yẹn ni mo fi wá sọ́dọ̀ yín pé mi ì ṣe mọ́, ni mo fi dá kinní ọ̀hún padà. Mi ì sọ fún yín pé mo fi pa aṣọ màmá.
Wọ́n ti fi pa ara aṣọ. Aṣọ wọn ńkọ́?
Ẹ wò, kí n tó padà délé ńjọ́ yẹn, òun ṣàlàyé fún mi pé òun ti fi aṣọ yẹn, òun ti fi tọrẹ.
Ẹ wo, èmi ni mo wọṣọ tá à ń wí. Ìgbà tẹ́mi wọ̀, mo lọ fi play ball ni. Àmọ́ nígbà tí mo gba bọ́ọ̀lù tán, aṣọ yẹn ti wá dọ̀tí, ó ti ní stain. Mo wá rò pé kò ṣeé wọ̀ mọ́. Mo wá fi tọrẹ fún ọmọbìnrin kan tá a jọ ń gbélé ńgbà náà lọ́hùn.
Ẹni tẹ́ ẹ fi tọrọ fún ṣèṣe pé wọ̀.
Ah, màmá, ẹ ó wọ̀ o.
Ó wọ̀.
Kódà ojú mi ló ṣe wọ̀ wò ìjọ yẹn lọ nínú yàrá wa ló ti wọ̀ wò.
Sọmọ yẹn só ti mọ ọkùnrin?
Ẹ màmá, ẹ wo, òun sọ pé kò tí ì mọkùnrin, àmọ́ ìwò tó gbọ́ wá fi máa wọn ọmọ náà lọ́dún náà lọ́nu ilé káàkiri wípé ọmọ tó ti já tó ti mọkùnrin ni, ṣé kò ṣàṣìṣe rẹ̀?
Àfi ká ẹ wá ọmọbìnrin yìí lọ o. Tá ẹ bá ti wá lọ, tọmọ yẹn ò bá tí ì mọ ọkùnrin, ìyẹjú sì wà sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tó bá ti lè mọ ọkùnrin, ó tánu o. Yẹ ẹ wá lọ náà, tí ò bá tí ì mọ ọkùnrin, ọ̀rọ̀ sì wà lórí ẹ, ṣùgbọ́n tó bá ti mọ ọkùnrin, ó tánu.
Oyin Oyin, oyin.
Bọ̀sún. Àfi ká ẹ wá rí.
Oyin, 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 màmá, oyin.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la máa lọ? Màdá dẹ̀ rẹ anybody bèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí. Ìyẹn kọ́ ni jọjẹ́ ń bèrè lọ́wọ́ ẹni yìí. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú pé mo disturb yín, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ jọ̀ọ́, lady kan tó ń gbénu ilé yìí ni mo béèrè, Oyin.
Oyin ò gbé bíbá ẹ mọ̀.
Ẹ jọ̀ọ́ sister, ṣé ẹ ní idea ibi tó kó lọ?
Side Amọ̀kòkò yẹn ló ń gbé ní Challenge.
Amukoko níbi Challenge?
Number 5, number 5, yeah.
Oh, 5. Oh, ẹ ṣé gan, ẹ ṣé.
Okay. Ọjà bọ̀kẹ́, take care. Bye.
Obi, lady yìí máa mọ̀ tó ń gbé. Wọ́n ní eré kan bí Amukoko ló ń gbé. Yàrá yàrá.
Who is there?
Yàrá ni o.
Bọ̀sùn. Túndé.
Báwo ni?
Mo wà okay.
Ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Mímọ̀ ṣé a bá yín ní?
Oyin kò sí around.
Ṣé tó lọ yìí?
Kò rí lè jìnnà, wọn àti mọ́mì náà jọ jáde.
You see, jọ tó lọ ṣé fọkàn fún mi? Ṣé àlèdòdì?
Ah no, ẹ lè dúró de cause mi rò bóyá máa délé ni.
That's serious. You see, ó wà very important kémi àtọyìn fojú kan alẹ́ ni. Mímọ̀ tó bá mind bíyà ò busy jù, ṣó lè mú alẹ́ bí tó máa lọ?
Ibi tó wà.
Àbí kò júwe fún wa?
Is it that important?
Ah, jọ tó lọ, ó wà very important.
Okay, mo ń bọ̀.
Ṣe ọjọ́ ìní tí.
Ikú kì í pagbé ní maró, ikú kì í palùkò ní mùkósùn, ikú ò ní palékelèké ní mùkẹ́fún. Arafin dáńtìrẹ́fẹ́ ìta gbangba làbẹ́wẹ́ ajílẹ̀ kege, ibi gìjà ńlá bẹ́kùn. Ikú ò ní pa ọ́, àrùn ò ní gbé ọ dè, ọmọ ìkú lọ́wọ́ alákẹ́dùn. Fúrí báyìí lólógójì ọ̀ǹde bẹ́ẹ̀ ni mo sọ.
Bọ̀sún àti Túndé náà wá bá mi lé pé kí n má wọn wá síbi tó yín wà.
Túndé, Bọ̀sún, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mami, kí ló ṣe yín?
Tó èyí tí mo ti kó sí láti bíjọ́ mélòó kan nìyẹn, ara ẹ̀ ò yá ni. A wà lẹ́nu ẹ̀.
Ìyá ọmọ, ǹjẹ́ o rántí pé mo sọ fún wípé ẹni tí ó tán ìṣòro ọmọdé ẹsẹ̀ ara rẹ̀ ni ó fi rìn wá?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ònù.
Sá.
Ọgbọ́n mi.
Ẹ wò mà, mi mọ̀ nǹkan tí wọ́n sọ. Bọ́ ṣẹ́rí mi kan tẹ̀ ń wò yìí, ayé mi ní ìdàtúntò. Èmi kọ́kọ́ fúnra mi, ayé mi ní ìdí solution. Solution yìí mo dẹ̀ wá tí mo ní wá bí. Tó máa, mo ní ìkọ̀kọ̀ látọ̀dọ̀ yín ni mà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Ẹ wò, káyé mi báyìí lójútu. Ẹ jọ̀ọ́ dá mi lóhùn béèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ṣé èmi ò tí ì mọ̀kùnrin? Ah, mami, ẹ má wù mí báyìí. Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ ṣé wo mi kòrò fúnlẹ̀ ń wò. Ayé mi ti tán. Mo kàn wá ń bí ni mi ò jẹ́ kankan mọ́ láyé, ìṣàánú mi, ẹjọ́ máa. Ẹ dá mi lóhùn.
Oyin ò tí mọ ọkùnrin. Àjọsọ èmi àti ẹni pé a máa kọ́kọ́ ṣègbéyàwó náà ká tó lè ṣe nǹkan kan pọ̀.
Kò mọkùnrin. Ah, ọ̀nkú, ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an tí ò ní bàjẹ́. Ah, mọ́mí, àjẹpọ̀ màá yé mi máa dáa. Àjẹpọ̀ màá ṣe láyé mi.
Bọ̀dà
Sá! Ó ṣe mẹ́wàá gan-an. Ẹ wò, ẹ ṣé gan-an. Ẹ sà.
Ẹ ṣé sà, ẹ ṣé bọ̀dà.
Ẹ mọ́mí yẹn wò. Ẹ sì tún ti mọ̀kùnrin. Ẹ ayé mi máa dá padà. Ayé mi máa dá àwọn nígbà tí màá rọ̀ nípa. Ẹ olùwà fún àlàáfíà.
Wo mi, wo mi. Panumọ́. Ẹ̀yìn. Ǹjẹ́ o rántí níjẹ̀lò tó o ní mò ń wọlé, mò ń jáde, mò ń wọlé, mò ń jáde?
Ẹ wọlé ẹ jáde.
Ohun tí mo rí lọ́jọ́ náà pọ̀. Àwọn kinní tó ń wò yìí, wọ́n ti rin ìrìn tó kọjá ẹsẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni. Gbọ́, èmi lẹ̀ ń wá. Kí lóhun tẹ́ ń wá? Owó. Ẹ mọ̀ pé bí èṣù bá fúnni ní nǹkan, yóò gba nǹkan padà. Mo béèrè ni, kí lọ́jọ́ orí yín? Wò mí, ọmọ tiẹ̀ náà bẹ. Ìwọ̀n lọmọ bẹ mọ́. Bíbẹ tiẹ̀ lọ kó báyìí.
Bàbá, ṣé nǹkan tí ẹ̀ ń sọ ni pé àwọn ọmọkùnrin méjì ló ń ṣe obìnrin àfẹ́sọ́nà mi? Àwọn náà lò.
Ọkọ ìyàwó, ìwọ ṣe sùúrù ń tiẹ̀, fọkàn rẹ balẹ̀, aya rẹ yóò gbádùn. Bẹ́ẹ̀ ni, yóò dìde. Ìwọ, ẹbọ ọjọ́ kìíní tí wọ́n ní kó gbé. Tó o ṣe, ẹ wàá ṣe báyìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ sì ṣe.
Àtọmọ mi.
Gbọ́, ẹ lọ wá epo ògèrè, èyí lẹ̀ gbé síbi tí ojú rẹ̀ ká ọ̀run. Lórí alẹ́ lẹ́ ti gbé sí tẹ́rì ọ̀sẹ̀ sí mọ́jú. Ẹ wàá gbé wọn láàfin pèsè ẹbọ tẹ́ gbé. Ǹjẹ́ o gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ yìí? Gbogbo àwọn tẹ́ ẹ jọ gbé ńgbà náà, ṣé ẹ mọ ohun tí ń ṣẹlẹ̀ sí wọn báyìí? Ṣé ẹ mọ̀? Ìwọ̀n ẹ̀yin tẹ́ ẹ ríra yín rèé o. Ọmọ yìí ó gbádùn. Bẹ́ẹ̀ ni, èmi Olúwa tẹ̀fín ní mo sọ bẹ́ẹ̀, yóò gbádùn. Ìṣòro tí yín náà yóò dópin. Bẹ́ẹ̀ ni, n ò sì fi dá ọ lójú pé owó òun ò dúró, torí mo ti sọ fún yín pé èṣù ò ní fúnni ní nǹkan kó má gba nǹkan padà.
Àṣẹ yìí.
Ọkọ ìyàwó, farabalẹ̀ ní tí aya rẹ yóò gbádùn.
Ẹ ṣé.
Yóò gbádùn.
Ẹ ṣé bàbá.
Àṣà wọn ni. Ẹ ṣé. Ẹ ṣé. Mo sọ.
Ìbà gúdẹ, ìbà gúdẹ, ìbà ògùdẹ̀gúdẹ̀. Omi abẹ́gbó ní fojú jẹ́ró, omi ògùngùn ní sojú kàrókàró. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń ṣàwó lọ sí ilẹ̀ àwọn ẹlẹ́yẹ. Ìbà kẹ́bọ kó fín, ìbà kẹ́bọ kó dà, ìbà kẹ́bọ kó dòdò ọ̀run gúregúre. Adóró, adòró, alápàǹdẹ̀dẹ̀ ní kọ́lé tán, ní yọjú ẹ tó dòrò dòrò. Adífá fún Òyìpolú, tí í ṣọmọ ọkọ̀ fún Àgbọnnìrègún. Òyìpolú, ọ̀hún mọ́ dídá ọwọ́, Òyìpolú, ọ̀hún mọ̀tìtẹ̀ ilẹ̀. Bó jẹ́ kulẹ̀ bí ń ṣòro ńlẹ̀ yá àwa ò mọ̀ kán. Ẹ̀yin òṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe. Ẹ̀yin òṣòro, ògèrè epo lẹ bí ń ṣòro ńlẹ̀ yá àwa ò mọ̀ kán. Ẹ̀yin òṣòro, Ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ó ṣòro. Ẹ̀kọ́ lẹ fi ń ṣòro ńlẹ̀ yá àwa ò mọ̀ kán. Ẹ̀yin ò ṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ò ṣòro. Orógbó obì lẹ fi ń ṣòro ńlẹ̀ yá àwa ò mọ̀ kán. Ẹ̀yin ò ṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ò ṣòro. Kófínkófín lè kún ké, ẹ̀yin ò ṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ò ṣòro. Kófínkófín lẹ jáńké, ẹ̀yin ò ṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ò ṣòro. Kófínkófín lẹ jáńké, ẹ̀yin ò ṣòro, ẹ wá bá ní tòrò yìí ṣe, ẹ̀yin ò ṣòro. Bọ̀sún ọmọ Àjíkẹ́, yóò dà fún ọ. Nǹkan ò ní ṣe ọ́, orí rẹ ò ní gbàbọ̀dè, yóò dà fún ọ. Oyínkọ́sọ́lá ọmọ Àbẹ̀kẹ́, ẹbọ tó rú yóò fìn yóò dà, nǹkan ò ní ṣe ọ́, orí rẹ ò ní gbàbọ̀dè, yóò dà fún ọ. Babátúndé ọmọ Àṣàbí, yóò dà fún ọ. Ẹbọ tó rú yóò fìn yóò dà, nǹkan ò ní ṣe ọ́, orí rẹ ò ní gbàbọ̀dè, yóò yẹ o. Ọ̀ya ẹ gbé ilẹ̀ lẹ́ẹ̀kan náà wẹ̀mù. Ẹ káre láyé. Ọ̀ya ẹ yí padà. Kí gìgì ń sẹ́yìn kọ́kan ẹbọ ń. Ẹ wà dá kọjá. Ìrù làbí káyọ̀ wálé. Ọ̀ya ẹ dá kọjá. Ẹ káre láyé. Ọ̀ya bí ajá bá gborí apẹ̀yìndà òbírí, ọ̀ya mọ́ lọ. Ẹ gbọ́dọ̀ wẹ̀yìn mọ́. Kẹ́bọ̀ ó fín kẹ́bọ̀ ó dà, kẹ́bọ̀ ó dòde ọ̀run gúregúre. Igun kò gbé, àkàlà kòkó, ilé koko ń tagbé. Ẹ ṣeun o,